Hi guys, good morning, good afternoon, and good evening to you. That actually depends on your location and from wherever you're watching me from. Right now, God bless you for joining me once again. As you know that what we do on this platform is that we update you with issues, things that flying around the space of social media. That is what we do. And I want to welcome you guys once again for this update. Yes, still on Arashow AuntEnny Gold matter. And we have seen a lot on social media about this particular issue. Yeah, social media is fed up with issues on Ara Gold and some other allegations about those people that allegedly fall into the trap of Ara Gold. Allegedly, quote my word. And we have seen those videos on social media. So now, Ara Gold has come out again to apologize publicly. She apologized to AuntEnny and all his team, all her team, and all our customer all over the world. According to her, she needs to move on, and she also promised that AuntEnny will receive her gold back. So that is what she said in this chat. So I want us to listen to Ara Gold, what he said, all those things that she said in that chat. So guys, let's listen to Ara Gold. God bless you.
Three dot tó wà lẹ́gbẹ̀ẹ́ X.
Oh, mo ti rí. I think it was the glasses that was. Mo ti rí. Okay.
Máa join sí kìlọ̀. Tó bá sọ̀rọ̀ kọjá lórí.
Mo ti rí.
Okay.
Yeah, good morning, everybody. I've been receiving calls and many people have been saying, she doesn't care, she doesn't care, she doesn't care. I do. I do care. And the owner of the jewelry knows that I do care. Number one, I am sorry to my clients, to my fans, to people that support me, to people that believe in me, to people that loves me, for everyone supporting Arashow brand, using Arashow brand, and to Auntie Eniola, my aunties, my uncles, my role models, I am sorry. I have said this on Sunday. I have called, I have done it. We have agreed on a plan. The jewelry was not sold. I don't want to go into details. If after this apology, you still want to drag me, leave my daughter out of it. Please. If after this apology, you still want to continue to drag me, leave my daughter out of it. I can live for my daughter to live. Two different things. I can live. I can go so that my daughter can be free if you want me to do that. But I am here to tell you that I am sorry. It was not intentional. Nobody sold any gold. I have begged Auntie Eniola. I have begged our people that are close to her. I have apologized to my friends. I have called my clients. I have called people that believe in me, people that knows me. I am sorry. No jewelry was sold.
I am telling you the truth and nothing but the truth. I work hard. I'm not a lazy person. I don't borrow. Everything I do, I'm not here to defend myself. But stop it. Stop spoiling my hard work. This job is a big job. It's even more stressful than my care job. Please, Auntie Eniola, I am sorry once again. I am sorry. I have made a plan. Hello? Hello? Eh? Okay. So please, even before now, we have made it and it's concrete. We are up to something, but I said before then, okay, let me do this, let's do this. Not like I don't feel remorse or I'm feeling unchallenged or I don't care. No, God forbid. I am sorry. It has been done. It's a new life. It's a new face. It's not intentional. I will never do that to her. I am sorry once again. It will be sorted. She will get everything. She will get her money. Nothing was sold. I say it again with my full chest. To everybody, to all my friends, to all my clients that you were dragged, forgive me. I am sorry. It will never happen again. I came out to do this because of Auntie Eniola, because of people, important people, people with integrity, people that have done well for me, people that have supported me, that have helped me when I needed help. Without God, without you, there will be no Arashow. And God knows, even the few people that are close to me knows how I hustle, how I try my best to make myself to do better. I have messed up in the past and I'm still trying. Iṣẹ́ ayé ni mò ń ṣe. I'm not here to defend myself. Whatever anybody, people have been calling me, this, whatever anybody is doing, let them continue doing it. Whether spiritually or anything, I don't believe in such. I know God will help me, and I will work on myself as well. Please forgive me. Let's move on. And Eniola, I promise you, you will get it. I did not sell anything. Nothing was sold. I will repeat it again. And I'm not coming out again. You are distracting me from working. I need to work. People have paid me. This is my office. This is where I get my money from. This is where I pay my bills. Please let me work so I can do what I'm supposed to do. I'm sorry once again, Auntie Eniola, my friends, my clients, for everyone they dragged into the mud, I am sorry. It's over. Please. I will do the needful. Thank you so much. God bless you. Thank you.
Yes, guys, welcome back, and I believe we have all heard what Aragold said in the chat. She has promised to return the gold or the money, but as she has said that she will do everything possible to make sure that Auntie Enny receive the gold or the money worth of that gold to Auntie Enny. So she has promised to do that. But I want us to wait and see what is going to happen in a couple of days as regard the gold. But what is most important now is that she said there is need to move on, there is need to go into business, there is need to do things that will make him to realize, that will make her rather to realize those money. And that is what she said in that particular chat. Now, AbikeJagaban has come out again for our show, and in this chat, Abike also she actually revealed a lot of secret, more secret. You know, in the situation like this, And on social media, when things like this happen, this is the kind of things you will be seeing. And I want you to know that life, there's some people that are just waiting for a loophole to do what they want or what they want to do. I think that is what is happening. I think some people have a lot of things at our show, so they are just looking for a way to come out, and that is what is happening now. So AbikeJagaban is out again to reveal more secret with evidences about all that is coming out now. About I want us guys to hear from AbikeJagaban what she has to say again about this issue of Arashow. So guys, let us go there. God bless you.
I told you guys that there's an update. We will start from here. Mo ti sọ fún gbogbo yẹn, jẹ́ lower music yẹn. Pardon me, I look tired tonight. I am tired. When I'm tired like that, all I do is just put on one of these my boo-boo. I'm not in the mood to wear jeans or anything tight because I'm gonna resume to bed soon, as soon as we're done here. So I mentioned the other time that Ara, the gold is not lost. You sold the gold. You exchanged the gold for cash. And the gold is in Indianapolis. And I mean it. Now I have mentioned the city where she sold the gold. We have two gold jeweler. So I'm just going to go straight to the point. We have so many gold jeweler in Indianapolis. But we have these two particular ones. So gbogbo yín tẹ́ máa ń sọ pé ẹ kó gold fún Ara, Ara gbé gold yín jẹ. Ìbá ṣe pé bẹ́ẹ̀ ṣe gbé fún ẹ lọ dúró sẹ́nu ọ̀nà ibi tó ẹni tó bá fẹ́ láàánú ẹ̀ lójú tẹ́ fẹ́ máa ya ní gold. Ìzáídà kẹ́ sọ pé kò sí gold, kó gba costume, costume náà yá yìí. Bẹ́ẹ̀ bá wá lè fún ní costume, ṣe rí ohun tí mo gbé wá fún yín lálẹ́, kí ni gbogbo eléyìí? Ẹ̀yin tẹ́ ẹ dá mọ̀, kí ni gbogbo eléyìí? Bẹ́ẹ̀ bá lè fún un, tẹ́ wá fẹ́ ṣàánú ẹ̀. Yẹrí kan rè ń bí báyìí, góòlù ni, ẹyọ kan kékeré báyìí. Ó ti tó o, ara o. Irú nǹkan tí mo lè fún ẹ rè tẹ́ pé o fẹ́ ṣakọ góòdì. Ṣé mọ̀ pé tẹ́ ẹ bá sọrú eléyìí nù, kò ní dùn yín púpọ̀. Bẹ́ẹ̀ bá kórú eléyìí fún góòlù náà ní o, kò ní dùn yín púpọ̀ bí kẹ́ ẹ gbé big set. These are my casuals. I own everything here. Bẹ́ẹ̀ bá kórú eléyìí fún, ṣé ti rí? Ṣé mọ̀ pé ní farapa púpọ̀, ẹ fẹ́ ṣoore nìyẹn. In case you give her things of this size, it will not hurt you so much. Hold on a second, guys. Just one second. Oh. Look at the back. Oh. Tilẹ̀kùn látẹ̀yìn. Pardon me. My son was in the college today. So he just came back from college. Anyway, as I was saying, Baba Reni, I'm online, darling, and I'm using all my charger. Yeah. Bẹ́ẹ̀ bá kóró eléyìí fún, ǹjẹ́ ẹ máa pàdánù púpọ̀ jù? Ẹ ní pàdánù púpọ̀ jù. Bó bá ṣe irú eléyìí etí, ohun tí mo lè yá ẹ rèé o. I cannot give you that big one. Gold is gold. O fẹ́ ṣe big ẹ nìyẹn. Ìkan rèé. Ó pọ̀ ń bí o. Ẹni máa lo gold. I've got all my casuals in here. And all these casuals, I can still wear them to party tó bá wù mí. And if I don't wear this one, I can still wear costume. Jewelry is jewelry. I am just telling the rest of you that you are likely to fall in a trap. Even if you have to be kind to her, give her things that even if she decides to go with them. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá pàdánù irú eléyìí sìn, ẹ̀rẹ́ ẹ̀ ní pàdánù, èmi náà ò ní pàdánù. Ṣé ẹ mọ̀ pé ó máa wà minimal? Bó bá ti ń di kẹ́nikẹ́ni má pè mí for now, please. Bó bá ti ń dológun kẹ́ máa kó. I'm showing you the casuals that I have. I don't keep all my big set in the house. Àwọn eléyìí wọ́n wúwo, irin ni, ara máa ó máa rí lè tà.
Irú àwọn nǹkan tóun dẹ̀ máa ń lé wá sọ́dọ̀ yín rèé, kì í lé àwọn nǹkan kéékèèké wá. Ẹ kọ́ bẹ̀rẹ̀ láti irú báyìí, you see, gbogbo àwọn góòlù tèmi ní bó bá gbarú eléwọ́ lé lọ́wọ́ yín, ó máa tà. Ẹ jẹ́ ká sọ fún yín lẹ̀. Ṣe rí size irú àwọn nǹkan tí mo ní kẹ́ máa yà? Ẹ má yà nírú àwọn nǹkan ńláńlá báyìí o. Ẹ má yà nínú àwọn gbìmgbìmù o. Àwọn ìtẹ́pẹ́tẹ́ bá lọ sọ́jà fúnra ara yín, tẹ́ ọ pé Ọlọ́run ṣàṣàánú mi, ó ti gbé lọ 3,000. Àwa rírú ẹ̀rí ṣe rí, nítorí ṣe rí most of gbogbo ẹ̀yin tẹ́ fọ́ fún ẹ rate ẹ as big girl lẹ́sẹ̀ gbé àwọn big set yẹn fún. Àmọ́ bẹ́ẹ̀ bá roṣẹ́ tẹ́ ṣiṣẹ́, ẹ ti rọra fún láwọn ẹlẹ́gbẹ́ ṣe bó o ti mọ ẹlẹ́wà aṣàpọ̀n àbúrò ilé ti dá só mọ́wọ́ bẹ́ẹ̀ ilé ti dá ńlá yẹn á ti pọ̀ jù. Ẹni tí ò ṣiṣẹ́ góòlù rìgìdìrìgìdì kò deserve láti wọ góòlù rìgìdìrìgìdì. Kí mo tún gbé síbẹ̀ yẹn náà, mo sì tún ní màrótò kan bíbá yìí ilé yáyàn, eléyìí ti pọ̀ jù fún, kò ṣiṣẹ́ irú ẹ̀. Ẹni tí ò ṣiṣẹ́ irú ẹ̀ ò gbọ́dọ̀ wọrú ẹ̀. Ṣé ẹ rí, ẹ máa fúnra ara yín, ìjọ tẹ bá ti jẹ́ kó mọ size ẹ̀ pé à eléyìí tó fẹ́ kó yẹn ti tóbi jù o, mi ì ní lè fún ẹ, ó tóbi jù, ó tóbi jù, mú eléyìí bẹ́ẹ̀, mú kékeré yẹn. Bó bá gbẹ́yọ kan yìí lọ lọ́wọ́ yín tẹ́ ẹ̀ gbé gbogbo set, ṣé mọ̀ pé ó ń dà ẹni tó lè let go of irú àwọn eléyìí gan, ó ti yó nìyẹn o. Torí bẹ́ẹ̀ mi bá fún irú eléyìí, mo fi Jésù búra, mo máa lọ dúró lẹ́nu ọ̀nà party hall. Bí n bá fún irú eléyìí, máa lọ dúró sẹ́nu ọ̀nà ibi tí wọ́n ti ṣe party. Irú wọn, èèyàn máa ń bá wọn rẹ́rìn-ín ọ̀rẹ́ àti máa ṣe báyìí sí i. Kínní yẹn. Ọ̀rẹ́ mi jẹ́ àwọ̀ toilet, jẹ́ àwọ̀ toilet. Mo ń travel lálẹ́ ìyá lálẹ́ òun mo fẹ́ lò ní France lọ́la tí mo sọ fún ẹ pé mò ń lọ. Kò bá nǹkan kan dé. Ẹ mo ń sọ ní o, I know why I'm saying this o. Some people are still pitying her. They are saying ṣe bóyá nǹkan ni, ṣe bí kò mọ̀ pé ó máa sọnù. But if you have to borrow her, let it be minimal, something pimpini pimpini. Irú àwọn tẹ́tí mi yìí, ẹ lè gbé fún. Góòlù ní góòlù ń jẹ́ dandan kọ́ ni kẹgbẹ́ oníbàṣíà fún tó máa pa yín lára tó yìí. So this has happened, but for those of you that still you are pitying now, kìnnìkan kìnnìkan, ẹ ṣe ni wọn. Mo rí olè kan ara àwọn olórí ibú kan lórí yìí. A sì ń bọ̀ níbi tá à ń lọ. Ṣe ríro àwọn wèrè olórí burúkú tí wọ́n ń ṣàìdí ẹ̀rí tó lóhùn olórí Ọláyínká Ojúróngbé, ara àwọn ìyá òfò, ìyá olórí burúkú má ṣàǹfààní tí wọ́n tó ń support ẹ̀ lélẹ̀. Mo rí comment ẹ̀ tó láwọn àkọ́bí òun jalè, wọ́n gbé owó Ọ̀ṣádáre lọ. Àwọn ìyá olórí burúkú ó ṣá málámálá tó ti tá a fún àwọn rí. Mo rí gbogbo comment ẹ̀. Yínká Ojúróngbé, mò ń bọ̀ wá báyìí. Ah, lẹ́sọ̀ àjẹṣẹ́gẹ̀yà ọ̀rẹ́ kékeré ni nǹkan kọ́kọ́ fẹ́ fi ẹ̀wọ̀n ayé pé ẹ̀yin olórí burúkú tẹ̀ ń support ẹ̀. Mo rí comment ẹ̀, mo rí gbogbo ohun tó filẹ̀. Ẹ̀yin ìyá òfò, ìyá àdánù, aláyé bàjẹ́, tẹ́ kì í dúró síbi táwọn ọmọ yín fi yín sí títí yín ti ta. Ẹ̀yin ẹgbẹ́ olè versus olè, ẹ̀yin nìyẹn, àmọ́ bí tẹ́ ti wà. Now back to the jewelry. I said it that she never lost any jewelry. There is a jeweler that I am going to mention first. That very jeweler was the very first person that Ara tagged as the seller of anti-jewelry and of Auntie Enny's jewelry. She's called Sim Gold Jeweler. Sim Gold, I'm sure you can hear me. There's possibility you are here with us, and there's high possibility that your friends are on this live chat. You were the first person that posted Ara in that very jewelry that she borrowed from Auntie Enny. How can you tag yourself to the jewelry that you did not sell to her? That's impersonification. You are not the one that sold the jewelry to her, but you posted Ara with that very jewelry as the seller of that jewelry. You let people know that you are the plug, the gold plug of this very missing jewelry. I am going to show, it's not the first time. That's you there. That's Sim Gold. Can you guys read it? That's Sim Gold. That's Sim Gold. That's Sim Gold. That's Sim Gold. Now, listen. This very gold Ara is wearing here, the one she wore on this white, she borrowed this one too from someone in Houston. This very gold that she was putting on here was borrowed. She borrowed this one as well from someone. You see? Koni. Because as we were saying, had it been she has heavy jewelry like this, even if it is just 80 gram, 90 gram, ṣebí she will give it back to Auntie Enny, ẹ jọ exchange it. Now I'm going to show where Sim Gold was tagged. Ara tagged Sim Gold as the seller of this jewelry. Sim Gold accepted the tag and also posted Ara as the seller of the jewelry that we are talking about here. That is the missing jewelry. Ẹ jọ̀ọ́, ẹ yá mi lóyìnbó wo náà tún máa ń pè under the law. I mean, that's false information. Let me just put it as simple as I understand. Number one, it was not you who sold the gold. You create a wrong impression. So therefore, whoever that Ara is selling the gold to can have that belief that she paid you to get that jewelry. If she had paid you for the jewelry, if you had posted her for the same jewelry, she has every right to resell it to whoever she wishes to resell it to, because you have confirmed on your page that you sold the gold to her. And you know that is false information. She borrowed the gold. She impersonation, impersonification, impersonation or whatever. Ẹ bá mi kọ́, ṣé nǹkan tó yẹ kó jẹ́ nìyẹn, ihun tẹ́ ṣe yẹn. Ẹ̀yin kọ́ lẹ ta gold yẹn fún Sim Jeweler. She wore the gold, trying to create a wrong impression, a false impression, sorry. And you accepted that, not considering the negative effect that is likely to have on your product in future. If I don't buy something from you and I suddenly tag you to a gold that you knew nothing about, why would you repost me as the plug for that gold? That has paved the way for Ara to resell the gold to whoever. Haven't seen what you posted pé ẹ̀yin lẹ tà, wọ́n rà lọ́wọ́ ẹ̀ pé ọwọ́ Sim Gold ló ti rà kíní yẹn. Mo fẹ́ kẹ́ di ẹyọ kan yẹn bẹ́ẹ̀ pé Sim Gold Jeweler ní Indianapolis, òun ló tag Ara pé ọwọ́ òun ni Ara ti ra kíní yẹn. Now I'm going to now read this. That is video from Sim Gold Jeweler. Can you see that? Can you see that there? Can all of you see Sim Gold there? Can you see her name? Nísàlẹ̀. Now Sim Gold wrote. Sim Gold wrote, again, can sim Gold. Congratulations on your 50th year anniversary. Many more beautiful years to celebrate. Thanks for the love, support, and patronage. God bless you, Mama. Jewelry by Sim Gold Jeweler. Fabric by Sim Stitches Fashion. Gele and Ipele by Sim Stitches Fashion. Celebrant Arasho's event and party. That says a lot. If you continue like this, there's likelihood this would affect your business. This is a stolen jewelry, a borrowed jewelry that got sold off to the market by Aramide Arashow. Why would you, as a gold jeweler, tag yourself to a jewelry that you did not sell? You acknowledge that this gold, she posted you first, and then hold on, everyone sending me messages, me Olika, because I'm using virtually all my devices right now, except the one I have here. Now, ẹ̀yin kọ́ lẹ ta gold, ẹ̀yin kọ́ lẹ ní gold, ẹ mọ bí gold ṣe jẹ́.
Ó dẹ̀ tag yín, ẹ̀yin náà wá gbé same gold tí ẹ mọ bó ṣe jẹ́. Èyàn ò ra gold lọ́wọ́ yín, kò sọ any other plug tó ta gold fóun. Ẹ bí pé ò ṣe tag ẹni tó ta fún ẹ gangan. Ẹ dẹ̀ mú orúkọ yẹn, ẹ dẹ̀ bí ẹ dẹ̀ bí a false information yìí sórí brand name yín pé ẹ̀yin lẹ ta stolen jewelry yìí fún Ara. Am I making some sense, guys? Am I making some sense? Am I making some sense, everyone? I have gone round and round and round doing my due diligence because we know 100% that Ara sold off this jewelry. Ó fi yáwó, ó tà, whichever one. Kí ló máa mú you, I'm sure you suffered how to build this brand, Sim Gold. You did not sell this jewelry to her. She decided to tag you that you sold this jewelry to her. And you acknowledged it on your business page that you sold her this jewelry. You also said thank you for your patronage. Did you sell this gold? Was this gold sold by you, Sim Jeweler? Why did you acknowledge on your page pé ẹ̀yin lẹ ta gold yìí? So tẹ́ bá sọ bẹ́ẹ̀, Ara has every right láti gbé gold yẹn lọ tà because Sim Gold ti kọ síbẹ̀ pé òun lòun tà fún. Do you understand, sis? I'm not fighting you. You know more than we know. That's why you tag yourself to the gold. That is not your product. That brand is not from you. Why would you tag yourself to the gold that you weren't the one that sold to her? You are creating false impression. It means any other thing or gold jewelry borrowed from Ole or anybody, tán bá tag yín ní nǹkan stolen item, you can accept it on your wall and bear the consequences pé I don't care. This is totally wrong. Ẹ mọ bí gold ṣe jẹ́ lọ́rùn Ara, knowing who she is, you shouldn't have tagged yourself to the gold. Pardon me, guys. Now, the gold got missing. She sold it off. Should we say she sold it to you after you tag yourself to this gold? Is it with you? You have accepted that you sold this gold, and the gold she's wearing here apparently belongs to Eniola Abiodun Iyabeji. Does that mean that when people decide to steal or kàn gbé nǹkan tó bá gbé wá fún yín, ẹ tag ara yín sí orí nǹkan tán jí àbí tí wọ́n lọ yá tí ò kì í ṣe títí yín? Because obviously, ìjọ tara sọ pé òun fẹ́ lo gold oní gold yẹn rè, òun lẹ́yìn náà Sim Gold Jeweler lẹ́dẹ̀ gbé sórí wall yín, same picture, same video that you sold the jewelry. Everyone can see that is your name there. That's what you wrote. That's Sim Gold Jeweler. That's your picture down there. I'm sorry, that is the other way around there. Can you all see? Again, Bekini, oh, I can't turn the camera backwards. I would have, because I've got three devices. Message yín nìyẹn fún Ara. Bẹ́ẹ̀ ṣe tag ara yín nìyẹn. So ẹ má wulẹ̀ lọ yọ o. I've been doing my diligence and that's why I look tired. So I have taken all the information I should take under that very comment. I have taken all the screenshots we were to take, so don't bother to pull it down. You did not sell the jewelry to her. What you did there is rubbishing your brand. It means when next she goes to steal anybody's gold or to covet anybody's personal valuables, you can be easily approached to pin that to your own product, to your brand name. Hence, the person has every right to resell it to whoever, either in the open market or in the closed market, because you have admitted that the gold is from you. Nǹkan tára ṣe rí ta nìyẹn. Now, ta ló ta fún ma? Mama Sim Gold, Auntie Sim Gold. Do you know anything about the gold? You attached yourself to the gold. You claim to be the plug for that gold that Ara stole from Auntie Enny. May we ask you, did she bring it back to you to resell for her? Is your reason for posting it because you want to resell for her? You admitted. I'm not pinning anything on you. I'm only asking question. This is a gold set that you did not sell to her.
But you took responsibility for it in public. It is on your business page that this gold was sold by you, that you are the plug for the gold that Ara stole from Auntie Enny. So we have every right to now ask you that after she used the gold, was it taken back to your brand for you to resell? That is one. Now, I've got another one that I want to break to all of you. Let me break the news. Shall we? TikTok. Shall we? Instagram. Shall we? Facebook. Okay. Ara, you came out the other day. I'm talking about the day that you called me out on your chat, that you were cursing heavily on yourself and your family, not me, just because I am taking up this case. Abike Jagaban is not regular. I always tell people, I am not your regular blogger. I am not regular. That is why you should never cross paths with me in a negative light. Don't try it. Because when I don't want to let go, me ni let go until tí bá expose yín fáyé. Mi mọ iye ọjọ́ tó máa take mi. Mo sọ fún ẹ pé Àrà, ṣé o fẹ́ ká yanjú kíní ìṣó máa sanwó? But obviously òun parọ́ ni ní gbogbo ọjọ́ tá à ń bí ẹ pé Sunday, Sunday, Sunday ti kọjá, àná ti lọ, èní náà tún ti dé, ó rí owó san. Mo ti bá Tiglam sọ̀rọ̀ earlier on lẹ́nìí. We discussed, but I don't want to say whatever it is that's all ní orí bíbá. But everybody fẹ́ ká fún ẹ ní benefit of doubt pé o máa san owó yẹn. Now, apart from that very one that I just mentioned, I'm coming back to it. Same gold. I'm coming back to you. Now, this is another jeweler called Sell It Off in Indianapolis. Guys, go to Sell It Off. Sell It Off by Image. Did you notice that I have been telling Ara that you are Oluwaye borrow to Sell It Off? Do you want to ask me what it is with this very one in Indianapolis? To all of you, this is the Sell It Off. Hello page here, òun ni. This is the phone number she pinned there. I'm going to show you now. Ẹ̀yin ará Amẹ́ríkà, ẹgbàlágo, ṣẹ́ ti rí? Ẹ ti rí, ẹgbàlágo, ṣẹ́ ti rí, ẹgbàlágo, ṣẹ́ ti rí, ṣẹ́ ti rí, ẹ copy ẹ̀ dáadáa, ẹ̀yin ará Amẹ́ríkà, Sell It Off yẹn lélẹ̀, Sell It Off yẹn lélẹ̀, Sell It Off yẹn nìyẹn. Ẹ máa wò kíákíá, mi fẹ́ kẹ́ rí, bẹ́ẹ̀ bá lè screenshot ẹ, tètè screenshot ẹ, Sell It Off yìí, ẹ screenshot ẹ, Indianapolis ló wà. Sell It Off yẹn lélẹ̀, ẹ screenshot ẹ, ẹ̀yin ti Instagram, Sell It Off lélẹ̀. You can't see the full screen. Ẹ̀yin ti Instagram, you should. That's it. I'm showing you here. Can you see? Oh my God, I can't turn my camera the other way. Like seriously, I've got too many things around there. Can you see? Ẹ̀yin ti Facebook, ṣé ti rí? Ẹ̀yin ti rí. Now, ẹ lọ béèrè lọ́wọ́ Àrà pé ṣó mọ ẹni tó ń jẹ́ Sell It Off yìí or not? Does she have anything to do with her or not? To those of you close to her, ẹ lọ béèrè lọ́wọ́ Àrà pé kí ló dé tó sọ pé kí Sim Gold Jeweler kọ́kọ́ tag mọ́ gold tó mọ̀ pé wọ́n kọ́ ló ní, gold tó mọ̀ pé ó yá, gold tó mọ̀ pé wọ́n kọ́ ló ní. Ẹ béèrè lọ́wọ́ Àrà pé kí ló dé tó sọ pé kí Sim Gold Jeweler. And Sim Gold Jeweler, everybody ló ní business ethics, right? There should have been some lay down rules for your brand. You do not want to do anything to jeopardize the integrity of your own person that will now affect your business in a negative way. Why did you agree with Ara pé Ẹ máa sọ pé ẹ̀yin lẹ ta gold yẹn. Òun ló ṣe ṣe fara tó ṣe gbé kinní yẹn wá, tó ṣe pòórá sáàrin mọ́bẹ̀ yẹn. 'Cause ẹ̀yin kọ́ lẹ ní gold, ẹ̀yin kọ́ lẹ ta gold. Èèyàn ò lè wá bá mi sìn kó sọ pé Àbíkẹ́ owó earring kan jọ, mo fẹ́ gbé sọ́dọ̀ mi pé èmi ni mo ta fún ẹ. Má ní ẹ̀yin kọ́ lẹ ta fún mi o, ẹ má gbé síbẹ̀. Because tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, tí àrà bá gba gold oní gold àti jí lọ tà lẹ́yìn, nítorí ẹ ti sọ pé ẹ̀yin lẹ tà, àwọn tó fẹ́ tà fún òní question ẹ̀, wọ́n á ní sim gold ló gbé síbẹ̀ pé òun lòún tà fún. Of course, àmọ́ ibi tó ti rà náà, kò lè jẹ́ gold oní gold. Tó bá jẹ́ gold oní gold, ṣé sim gold máa wá gbé síbẹ̀ ní pé òun ní gold plug ẹ̀? Ẹ gbé original owner of the jewelry, ẹ mọ ibi tó ti rí jewelry, ẹ̀yin kọ́ lẹ tà. That is where we are faulting you. Ẹ̀yin kọ́ lẹ tà, and that is where we are bringing your name in. A gold that does not belong to you, you didn't sell it, but you choose to admit in public that you are the seller of this supposed gold that is missing. That's why. Do you get it? And now the other one, sell it off. Ara, let your conscience prick you. Olè ní ẹ́. Mi ò ṣẹ̀ṣẹ̀ sọ ara gbèsè. Tí o bá bọ́nú eléyìí, mo doubt bóyá lọ́lọ́run máa dáríjì ẹ́, because ìṣẹ̀dá gbogbo orí kọ̀ọ̀kan tó rẹ́jẹ tó gbomijé lójú wọn, wọn ò yọ́nú sí ẹ. Ìṣẹ̀dá ọmọ wọn, ìṣẹ̀dá ọkọ, ìṣẹ̀dá ìyàwó kò ṣàdúrà fún ẹ. Gbogbo ohun tá a bá ń ṣe láyé, ìtẹ́pè ní gidigidi bá ti ń jáde ńbẹ̀, bí ò bá já ẹ̀ àjọ mọ́, bóyá ò mọ̀. Èèyàn kì í daṣọ aláṣọ, aṣọ aláṣọ òun lọ̀gá títí ẹ̀ ń dàbora. Ó wá dàbora tán, kó jí láàárọ̀ kó má ṣọ padà fáláṣọ. Ìwọ ń òun jẹ́run, òun yá, òun bàjẹ́, ó tẹ̀ mọ́lẹ̀, ó lò ń lòkulò. How long la fẹ́ máa fi bí ẹ̀pà lò ẹ̀? You have a terrible aura. You have a terrible aura. Ó ti lọ́ta tó pọ̀ o. Mi ò wá bá ẹnikẹ́ni tí ò fẹ́ràn ẹ sọ̀rọ̀. Ǹjọ́ mo ti tán ti ń pè mí, tí n bá ti rí pé àwọn tẹ́tí ní long term feud, ṣọmọtúmọ̀ feud, ìjà, I don't entertain their calls. I know they have something to say about you, but I just let go. Kí ló fàjàwọ́ àti Amala Zone? Kí ló fàjàwọ́ àti Amala Zone? Ṣebí fóònù ló palẹ̀ mọ́. Ẹjọ́ wà ní party, fóònù Sùnbọ̀ sọnù, ó miss. Gbogbo ẹni tó wà around ń bẹ̀ lẹ́jọ́ ń wá fóònù, including you. Òun bá wọn wá fóònù tó sọnù yẹn. Ìwọ náà ṣe à ibi ló fi síbi ẹni ká wá lọ. Ìgbà tó máa pe fóònù ara ìsàlẹ̀ báàgì ẹ̀ màná ti rí fóònù. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní ring fóònù, tí fóònù Sùnbọ̀ Àmàlà Zone bẹ̀rẹ̀ sí ní ring jáde, abẹ́ báàgì ẹ̀ mà ní mọ́tò táàbúrò Sùnbọ̀ yá ẹ̀ ń kọ́. Tìjà tìkúùkù ló fi rí gbà padà nígbà tó sọ di agídí. Ìjọ wo ló fẹ́ change? Ìjọ wo gangan ló fẹ́ change? Ìjọ wo ni? Ìjọ wo? Ìwọlé ní ìwọ lánàá bí ẹkún àpọ̀kọ jẹ. Oríṣiríṣi ló kún lọ́wọ́ ẹ̀. Bó o yá nǹkan, wàá jí nǹkan. Bó o jẹ ogún ológun mọ́lẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní bully wọn torí pé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ padà. Òun ni mo ṣe sọ fáwọn tó bá mi sọ̀rọ̀ lẹ́ni pé o need the spiritual deliverance. Like, I'm tired. Ó ti sú mi. So after today, I'm gonna take a long break from this case because, oh, báwo ni màá ṣe sọ, orí ẹ̀ ò ríra ẹ̀ bó ṣe rí. For the mere fact pé o fẹ́ take accountability for the things you've done, it is infuriating enough, annoying. It is so appalling and despicable. Like, seriously, you brought a lot of people that love you shame. You brought them embarrassment. No doubt you are a brand. You are doing well. But what do you do with the money that you make? We were all here when you were moving into that new house.
Ẹnu ẹ ló fi ń sọ pé lágbájá ló ra gbá fún ẹ, wọ́n ra àwo fún ẹ, wọ́n ra sófà fún ẹ, wọ́n ra kinní kan fún ẹ, wọ́n dá gbogbo ẹ̀ fún ẹ ní. So what do you do with the money that you make? Ta máa rí i pé wọ́n ń ṣe kí ni òun ná lójú agbo, ṣòfin ránṣẹ́ sílé ni, òun kọ́lé sọ́run ni, òun kọ́lé sáyé ni, òun ralé nílùú òyìnbó, òun rent ni. Má ṣe kọjá rẹ̀, bó bá jóúnjẹ ló ń jẹ lọ reduce ẹ̀. Àwọn tó ń faṣẹ́ ojú méjèèjì wọn ò gbálé $2,750 ẹlòmíì. Well, àwọn kan gbà because wọ́n ti arrive, wọ́n ti tó bẹ́ẹ̀, àbí wọ́n ní large family. Bí apá ẹ̀ ò bá ká ilé 2,750 tán ló lọ gbà bí 2,500, lọ wálé oní 1,500 sódà gbèsè ò ní pa ẹ́. Gbogbo wa la mọ̀ bí ìlú òyìnbó ṣe rí, gbogbo wa pátá la mọ̀ bó ṣe rí. So sit down and have a rethink. This is not ordinary. Mi ò lè treat gbogbo case tó wà nílẹ̀ tán torí it will just be time waster. Like I discussed with some of the people that are known to you earlier on today pé gbogbo wọn gan sọ pé ó ti sú àwọn náà pé, but like I said, they are quoting me verbatim. They are quoting me verbatim based on what I said yesterday online, that I wish to see a better version of you. Like, seriously, I just wish you would sit down and have a rethink. Have that reflection time. Question yourself, answer yourself. Be truthful to yourself. Challenge your inner authority and ask yourself, why am I doing this? What's the way how? What could have caused this? How can I get out of this? How can I reintroduce myself to the lovely people that I have lost during the quest to form Big Girl Online? Do you understand that English? There is a time that we, our outer person, have to challenge our inner person. It has happened to me before whereby there's so much, is this one, Abike, Abike, Abike. What am I doing? I'm not hurting anybody. I only run a no cyberbullying team. They serve, but they don't want to take. But do I have to relegate myself to their level every time? Because when I look at virtually all of them, I can really see one or two that can match up to my own radar. So I ask myself, how did I get here? Ẹlòmíì á sọ̀rọ̀ sí, I look at them, everything, all their lies, their defamation, I look at them and you see, I can't change them, but I can change me. That's what I told myself. These animals ain't ever gonna change. But because you can decide to leave. Pick your battles wisely. Ara ilé gan darapọ̀ mọ́ ara ìta. Àmọ́ tí n bá fẹ́ bi ẹ́ pé báwo ni wọ́n máa sọ Yorùbá yìí pé ṣé o mọ̀ pé tógìrì ò bá lanu, aláǹgbá ò lè kó wọbẹ̀. Tó o bá wo àwọn ìwà burúkú tó ń wù yìí tó fi ń dójú tóbìnrin yìí, kò sẹ́nikẹ́ni tó fẹ́ rí títí ẹ rò. O mọ bó ṣe ń package ara ẹ̀, ó pọ̀tọ̀pọ̀tọ̀ kò kiri pọ̀tọ̀, ó ṣáà ń pack ara ẹ̀, ó kiri pọ̀tọ̀ kò kiri pọ̀tọ̀, òun gbogbo ẹ̀ pọ̀. And you are quite entertaining. Let me tell you one thing. If you improve, work on your brand and stop all this behavior, you can become better. Ó sú mi, as in, I had it up to here and mi ò lè sọ nǹkan kan mọ́, ó ti sú mi. Case yẹn ti pọ̀ jù. Èmi ò sì lè fàsìkò tèmi ṣòfò. Okay, I think, hold on, guys. I'm going to answer to Sim Gold here. Sim Gold Dweller just left a comment that she's my brand ambassador and I paid her for what I work. Now, I understand, woman, that she is your brand ambassador. But I ask you a question. If someone is your brand ambassador, the only thing she needs to brand for you are the things that you sell or that you give her to wear for you. I have been a brand ambassador before. I have sold properties for some people. They will not ask me to go and stand on somebody else's property to create wrong impression out there that it is their own property. Eh? That is against their company policy For me to go and stand on somebody else's land and say it is A and B land, A and B property land. You knew quite well that that very picture that you posted, that very video you posted is not your brand. You did not sell it. Why did you post it and tag yourself as the seller of that particular jewelry? Can you answer me? Is that part of branding? Yes, she's your brand ambassador. I have branded for a whole lot of people before. I've taken a whole lot of endorsements with beautiful incentives. But I will never dare put what does not belong to them on their page, and neither would they tag themselves to whatever it is not from them in me. That's the question. It's so straight. Do you understand? Am I making some sense, people? Am I making some sense? I don't know if you are listening. It is against your brand. I don't know. Your brand, very unethical. Against your brand policy. I don't know. Or maybe perhaps you don't have policies here. But ẹ̀yin kọ́ lẹ ta gold. Ẹ jẹ́ n sọ Yorùbá. Ẹ̀yin kọ́ lẹ ní gold. Ẹ mọ bí tára ti rí gold. Kò lè wọ gold tí ò ṣẹ̀yìn lẹ́tà. Kẹ̀dẹ̀ tag ara yín to it pé thank you for your patronage on this very one. That's what you wrote there on that gold that she stole. Because ó ti di stole báyìí. Kò sọnù. Kò sọnù. I'm not attacking your business, don't get me wrong. So you see, anybody can come to you after that and say, gold tẹ tàfárà yẹn tẹ tag yín yẹn, ara yín mo fẹ́ irú ẹ̀. And before kẹ́ tó tag ara, ẹ gbèrú gold yẹn sí wall yín o. So àwọn ẹlòmíì máa wá wá sí wá nírú gold ara la fẹ́. Tẹ bá wá nírú ẹ̀ nù ilé tẹ́ ẹ̀ gbé síta tẹ́lẹ̀ yàtọ̀ sí fọ́tò ara, ẹ lè lọ tà lẹ́yìn pé kán rà. Ẹ má bínú o, with due respect o, sister mi, ẹ lè pè mí afterwards. Ibẹ̀ mọ nọ́mbà mi lórí WhatsApp, 07448166348. I repeat, 07448166348. So I have been doing my diligence for the past few days on her and where she sells her gold. Gbogbo gold tó jí lọ́wọ́ àwọn èèyàn, ẹjọ́ torí Ọlọ́run, ṣó ṣèmùlẹ̀ pẹ̀lú àwọn èmèrè tó ń jẹ gold ni ló ṣe jẹ́ pé gold gbogbo èèyàn tó bá gbà láyé yìí ló máa ń sọnù, kò dá padà. Àfàwọn tó bá lọ dúró lẹ́nu ọ̀nà ẹ̀, ó léèyàn kan tó sọ pé tóun bá ti ya ń gold tóun pé òun mọ bóun ṣe máa ń ya ní gold. Ó lóun máa ń lọ sẹ́nu ọ̀nà ẹ̀ ńjọ́ kejì bẹ́ẹ̀, òun máa sáré lọ gba nǹkan tòun ni. Ó nítorí ẹ̀ lòun ò ṣe fall victim bí àǹtí Ẹniọlá. Òun náà ti mẹ́ni tí mò ń sọ yẹn. Ìyẹn ni tó bá ṣe ń ṣe party tán pé tó bá máa jíjọ́ kejì, òun lòun máa ń kọ́kọ́ kọlẹ̀kùn ẹ̀ pé àwé àwé tètè bá mi gbé mí tí ẹ̀ mọ wá ìtẹ́ ìyá ẹ̀ ìyá láwọn yẹrí kéékèèké. Gbogbo nǹkan tí mo fi wọ̀nyí pé ó dá lọ́wọ́ ilé lọ manage ẹ̀ lọ́wọ́ tọ̀hún lọ manage ẹ̀ o. Irú pẹ́pẹ́ ó ti gbarú eléyìí lọ́wọ́ cousin mi, yes or no? Olè ajíbolè ló ti mẹ́ni tí mò ń sọ. Ó ti gba góòlù ẹ̀ rí, ó ti gba góòlù ẹ̀, ó ránjú mọ́ náà ní àǹtí kìnnì kan mọ̀jẹ̀ dárúkọ cousin mi. Ẹ̀ ẹ̀dẹ̀ fún mi góòdì yín, ẹ fún wa owó ẹ lójú ládùúgbò gbogbo ilé ẹ̀kọ́ ẹjọ́ fún mi kékeré. Òun dájà rí létí ẹ mọ́ ọmọ àlè, ó ti lù ń gbàǹjo. Bẹ́ẹ̀ ni, ó ti lù ní gbàǹjo. Ó ń gba góòlù lọ́wọ́ èèyàn torí kò fẹ́ wọ̀, ó máa ń gbà lọ́ta dànù ni, borrow to sell it off. Olè ló ń ṣe bẹ́ẹ̀ sórí kò sí nǹkan méjì. You are ọmọ kan máa pèèyàn ní organized criminal, organized 419. Let me use that. Let me put it that way. You are well organized about your schemes. Tó bá pèèyàn ní schemer, schemer, ó ti gbọ́ rí schemer, schemer. You are a schemer nínú scam. Ògbóná organized criminal ni ẹ́. You know what you want. You know how to go about it. You would have laid foundation for that thing to happen. And the moment it takes off, you know the next level to propel it. Straight off. Organized criminal ni ẹ́, ara. Kò sẹ́ni tó lè bá mi sọ. Organized criminal gidi ni ẹ́. Schemer, evil schemer, evil genius. Yes, ó wà highly dubious. Ní àná, ṣé àná ni? Oh, did I send the voice note? You guys remember the voice note I was playing yesterday?
Oh yeah, mo ti rí. Okay, some people are messaging me. You guys remember the voice note I was playing yesterday where the lady said, Ara sọ pé òun sanwó sí báǹkì lẹ́kọ̀ọ́, owó táwọn ya pé kó fi ṣe aṣọ ẹbí. Ẹni yẹn náà ń sunkún ni pé òun nídìí aṣọ ẹbí. For all of you tẹ́ ẹ̀ sọ pé kọ́mọ yìí lọ parẹ́, ṣé mọ iye èèyàn tóun fún ara ẹ̀ ti fi sí depressed stage, depressed condition bá a ṣe ń sọ̀rọ̀ yìí nítorí Ara ẹlòmíì ọmọ rí o. Ẹ jẹ́ ń fún yín lélẹ̀ jẹ. Let me see. The woman said, "We have never met before," because I was using all my phone, so I had to forward it. But allow me to just cover my colors here. Ah, ẹ lè rí kà báyìí, ṣé ẹ rí kà? We have never met before. Ṣé rí? Ṣé rí ń bí báyìí náà? Ẹ kà, ẹ máa screenshot ẹ kẹ́ lọ yí padà kẹ́ máa kà later, ṣé rí? The woman that I was playing her voice note said, "We have never met. She can't even recognize if she ever sees me. She got in touch through Facebook and I gave her my number. And that was how Ara borrowed that money from her that she said she wanted to use to do aṣọ ẹbí." Now let's listen to the woman's voice notes. Torí ìgbà mi kò ṣe pé àwọn ẹlòmíì gọ̀, kò ṣe pé wọn ò rí súrà àbí sign pé Ara olè ni kó fẹ́ gbá wọn. But àánú ojúṣe wọn. Let's play the woman's voice note. Only one. She left it for me after we finished the chat yesterday. Because mo play gbogbo ẹ̀, she now left me a voice note pé aunty, nǹkan tó ṣẹlẹ̀ gangan lélẹ̀ pé pẹ̀lú rọ́ tó pa.
Hi, sis. Ṣẹ́rí continuation àwọn voice note ara yẹn. Nígbà tó tún sọ pé òun máa get in touch pẹ̀lú manager, òun máa send the token. From the beginning, tó bá ti béèrè owó yẹn padà lọ́wọ́ ẹ̀. Token àti ọjọ́ Sunday ni, those are her two words. So the moment she mentioned òun fẹ́ check token kan, ẹ ti mọ̀ pé irọ́ ló wà ń díẹ̀. Òun máa get back sí yín lọ́jọ́ Sunday, irọ́ ló wà ń díẹ̀. After that, mo ní okay, I have a younger one that works as one of the managers in the bank tó ń sọ. Ó bá tún change another story. Ló bá tún di pé òun ò tẹ̀lé send owó yẹn. And there's a problem with the Nigerian account. Mo ní okay, there's no problem. America tó wà yẹn, I have an account there. Mo bá tún send account yẹn sí, please pay the money into it. Okay sis, mo ti gbọ́. Ìgbà tí máa pè padà, hello, in fact gbogbo ohun mi ti há, mi ìgbé fóònù mi ìbẹ́ ní kankan sọ̀rọ̀ látijọ́ ẹ̀. Mo tún rọra drop phone. I got so frustrated with her because when she actually asked for that money, you see, I don't have that money. Mo tún bí aunty mi tó gbé ní New York pé kó fún mi lówó kí n lè fún. And the reason why I did that was like, as at then, think kò tiẹ̀ tí bẹ̀rẹ̀ blogging at all. Things were so hard. And she said ẹnìkan ló fẹ́ ṣe wedding ní Atlanta. Wọ́n gbé contract aṣọ ẹbí fún un. Pé so at least tóun bá ṣe aṣọ ẹbí yẹn, òun máa make owó, and that is it. And that is why we should be supporting each other. Tó bá make her, tó bá ṣe aṣọ ẹbí yẹn tó tọ́, she will make her own profit. Táwọn èèyàn bá rí bá aṣọ yẹn ṣe rí, táwọn èèyàn rí kó deliver, and she did well. Of course, people will be more encouraged láti ṣe business pẹ̀lú ẹ̀.
Ṣé gbọ́?
Like, I knew her story from the beginning when she was duping people, but I always believe people can change. We cannot just judge her with that. Our issues náà lè ṣẹlẹ̀, but she is a blatant and a bloody liar. Blatant and a bloody liar. Then she will lie, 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 lie. Oríṣiríṣi irọ́. Oríṣiríṣi irọ́. Ọmọ mi tó wà ní college ni, ó ní, "Can't you see that our words are not matching, that she's lying?" And I really find it to believe that she can be lying to me because I really like her. And when she went on and on and on and on like that, when it was December 2023, that was the deadline. I told her to pay my money, but she never paid the money, and I never called her back. Up till today, she never paid the money. She blocked me.
Very good. She sent just one voice note. Can you see that people are giving Ara another chance and another chance and another chance? Perhaps she will turn a new leaf someday and start behaving her age. She has wonderful people around her. She have love. She's got lovely people, warm-hearted people that loves her genuinely for one reason or the other. Do you want to ask me why I love her? At times, I can't even answer myself why. I like her because she's entertaining and she has this way of manipulating the how do I put it? The situation. When she manipulates the situation to someone that has a very warm heart, there's no how you will not fall for her lies. You know, when I saw her online crying, they just want my downfall. The people, they don't like me for some reason. They don't like the things I do. They'll be coming for my business just because they see that I'm doing good. They don't like me for some reason, and they'll be coming for me. But Ọlọ́run jù wọ́n lọ. Bó ṣe sọ yẹn ló máa máa jẹun. So mo wá máa wò pé, ah, wọ́n ń búyàn bọ́ Ọlọ́run dẹ̀ ṣì ń kányàn. For some reason, they'll be coming for me. But Ọlọ́run jù wọ́n lọ. Bẹ́ẹ̀ ló máa máa yọrun ojú ẹ̀ báyìí tó bá dé láti party. Oh, Jagaban, my sister, Jagaban, my lovely sister, you are wonderful. They say you posted me. I love you. Our achiever nìyẹn, blogger àgbáyé, Jagaban. Nbá mo tiẹ̀ ṣe ọlọ́mọ yẹ kí ọ̀rọ̀ àrìn fẹsẹ̀ kọ. Mo ní yọjú báyìí ní o, nǹkan kan bá sọ̀gọ́ mi wọlé finally, mo bá enter finally ló bá rórúkọ mi. Èmi náà bá yà fàbò sísìn bá mọ́ type, you are wonderful, you are beautiful, my lovely sister. Keep doing well, don't mind them. Àwọn haters yẹ. Ọlọ́mọdé àti ẹ̀ pa. Orí social media, àwọn pusher out of destiny. Àwọn ọ̀pọ̀ ń bẹ́ẹ̀ bí wèrè. Báyé yẹn ó bá bàjẹ́, a lè máa ní you are beautiful, you are wonderful, carry on, don't mind them. Bẹ́ẹ̀ ni, nígbà tí mo rí, ní ti fẹ́ step on wrong button yẹn, èmi náà láti sàmọ́sà gùdú ẹ̀ ní, ah, you are beautiful, kí ara máa bá tèmi lọ o. But to be candid, I like her. I don't have to deny this fact because there's just something entertaining about her. She doesn't care. She doesn't give a half. She does her things at her own pace, on her own platform. And that kind of captivated me at this point. It actually captivated my interest, and I do go say hello, and she comes on my wall. Pacify. So one day we got talking. I think this was like 2 years ago. I said, why? To ó dà pé wọn àtàwọn Ìyábọ̀ Òjó àbí àwọn ọmọ British gbogbo wọn jà dirty. I now called her pé kí ló dé pé ìjà ìjà every oh sorry, àbó call me ṣá, àbọ̀ someone put us together. Mo ní calm down, life ò rí báyìí. Mo ṣáà bá sọ̀rọ̀ àtọ̀rọ̀ bàbá àwọn ọmọ ẹ̀ pé stop dragging the father of your kids. It does not matter. Why? Because I wanted peace for her. I wanted the best for her. I don't know who she actually is. I was not privy to the fact that she frauds people online. Mi ò mọ nǹkan kan pa deep, deep person náà. I am only seeing that Aramide on the peripheral of Instagram and tó ń entertain. Mi ò mọ orú èèyàn tó jẹ́. Mi ì tí gbọ́ kéèyàn kan sọ pé ó lu àwọn jìbìtì ńlá because èmi ò ń tójú bọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀. Bọ́n bá fa gbùrùgbùrù wọn fagbó. One thing led to the other, and that is why we are where we are presently. If someone hadn't come out to say, oh, ó ti jà mí lólè, we will not get to hear from the remaining B, C, D, títí dórí Z tó kù victims that she has swindled in the past. And like I said, it was not as if some of them are timid. It is because they haven't found the right platform to vent their anger, not to express their grief over the things that she did to them. Do you understand? Inú ń bí wọn, but ibo náà ti fẹ́ sọ. Béèyàn gbẹ́jọ́ lọ fẹ́ sábọ́ọ̀dù bí ò parọ́ mọ́ yín, á bá yín yọ kúrò bí àbí kó lé yín dànù àbí kó jọ gbẹ́ gbogbo yín ṣépè. Wọn ò fẹ́ lọ́bẹ̀. Àbíkẹ́ kì í dá sí case oní case. Mi ò fẹ́ wàhálà. Èmi máa ń rọra lọ́ ń lọ mi. But because this is my person, that is why I came out. I am not like the rest of the blogger. I am not their regular. I always tell people, you hardly find me do this. Coming out every day. Nígbà tí mi ò kí ń ṣe very dark man. Ibo láyé ti wà. Kì í sì ṣe pé mo gbowó lórí ẹ̀. Ibo láyé ti wà. But there's one thing I frown at. I don't like cheating. I hate intimidation. I so much despise intimidation. When I see that you're trying to intimidate someone, I'm gonna come out and Fight for that person. Even though in most cases, wọn kì í mọ̀ọ́re, abara mọ̀ọ́re jẹ ni wọ́n, ìkànnà máa fi ń san fún wa padà. But mo ti ṣe tèmi fọ́lọ́run, ó wá mọ̀ lóore, ò mọ̀ lóore, ó bọ́ sẹ́yìn, ó bà mí jẹ́, ó kú ẹ̀, ó kẹlẹ́dàá ti tèmi. Èmi ti ṣe tọ́lọ́run sọ pé ká ṣe. Tó bá dé sí níbi tán ti fẹ́ lẹ́yàn lókò pa, má join ni wọn láti lẹ́yàn lókò pa. Be the only one that will stand aloof to say it is enough. Stop stoning him or her, or explain why you have to buy this person in this form. And that is who Abike Jagaban is. I don't join the crowd wagon. I want to be that only person that will challenge your authorities, your actions, why you're doing this. If you give me enough reason to join you, I will perhaps join you or walk away. Do you understand? So I didn't know who she was. Do you understand? Now I called her. Mo wá mo dẹ̀ pé má jà mọ́ má ṣe ni mo bá fi bá ti tèmi lọ. Àmọ́ ńgbà tí tẹ́lẹ̀ wá délẹ̀ tí mo rí lẹ́nu last week tá a ti ń ṣe case yìí. When we finished yesterday, a young lady called me from London. Let me say, oh my God, one of the devices I'm using now is where she called me, and I saved that voice note. The lady called me, she mentioned her name, that she said, "Auntie, I'm just 30 years old. Auntie Ara scammed me too." You know when some, ẹ má bínú ẹ̀yin tẹ́ fẹ́ gbọ́ eléyìí tí mo fẹ́ sọ. You see when some of you are talking, wallahi, I dey doze off because I am tired. Ara has given me depression. Even me, I'm depressed to see what is happening. I haven't seen everything she's done. You know, there's no how you will be a mom and then you see one woman deliberately including her daughter, her beautiful daughter's name, in her fraudulent activities. Ẹlòmíà dẹ̀ sọ̀rọ̀, màmá ẹ báyìí, wọ́n ń gbọ́ yẹn, ẹ ló wá gba owó yẹn, òkè ẹ kílẹ̀ ló wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn. Inú kí mọ̀ fi wọ́n ta yín, àbí kí mọ̀ fi wọ́n tó ń gbé, àbí kí n tẹ̀ máa fi wọ́n ka text message, torí èmi ò lè wá kúkú ẹjọ́. Ó fi Ọlọ́run bẹ̀yìn láti èní yìí lọ, ẹ yọ̀ǹda ara fara Ọlọ́run, torí ó ti ń depress èmi fúnra mi. Abiyamọ ni mí, mi ò dẹ̀ mọ̀ dítárà tó ṣe ń gbé orúkọ ọmọ ẹ̀ Tẹ́mì sínú gbogbo jìbìtì tó ń ṣe. The lady said she opened and ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ rán mi létí kí lórúkọ ẹ máa kọ àwọn, you know all those your, not all those accredited bank, kí lẹ máa ń pè, ṣé bí àwọn credit union tẹ máa fi ń ṣe báǹkì tó máa ń gbé kinní yẹn dání, tó máa ń sanwó sí, tẹ máa lọ gbọ́ owó lọ́dọ̀ àwọn tó máa ń gbé POS dání. Ẹ máa kọ orúkọ báǹkì yẹn, máa sọ èyí tán lára. Thank you, Opay. She said, the 30-year-old lady, she said Ara posted on her wall last year, a year before last year, see last year, pé there is a particular person that brings people in from Nigeria to UK. That's like COS. But that they will not collect any money from you like others. All you have to pay is just 250,000 naira. In fact, when she said it, I wish I could set my eyes on that so that I can. Oh my goodness, Lord. Guys, hold on. Kí wo tún ní gbogbo ká máa drag puzzle lórí kinní yìí. Kí ló ń jẹ́ drag the puzzle? A máa ṣe nǹkan o. Kí tún ní drag the puzzle báyìí? Kí ló ń jẹ́ drag the puzzle? Ẹ dé o. Ẹ dé, mi ò mọ̀ tó ń jẹ́ drag the puzzle lórí kinní o. Instagram ẹ tún ti débẹ̀ ṣe máa ń dé o. Ó mọ̀ pé kíyàn drag the puzzle, drag the puzzle, puzzle wo mo bá yín gbé síbí sì tẹ́ ní kí n máa drag? Ẹ̀yin títí TikTok ní o, what is drag the puzzle? Well, they are trying to, I don't know if they are trying to end our program on Instagram. Which one is drag the puzzle? Puzzle wèrè wo gan, ẹ kó sì lọ jọ, èmi kọ́ mo ní puzzle. Honestly, this is sickening. So as I was saying, can you keep tap, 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 pa, pa, pa? Is it so that they will not flag us to the tap for them not to whatever else new?
Ẹ jẹ́ wo tún ní drag the puzzle báyìí torí Ọlọ́run. Puzzle piece. Fucking hell. Anyway, as I was saying, thank you. I think we are back. I don't know what is drag the puzzle. Èèyàn kan sọ pé drag ara, drag it. Mo ń drag ẹ ṣe ló ń sọ pé puzzle fail, puzzle fail, puzzle fail. Anyway, keep showing some love. Tap, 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 so that they will not kill me wa ni o. Kí ló jẹ́ tap, tap, tap? Ṣèbí kékan máa flag wa. Ó yẹ máa tap, tap, tap for them not to flag us. So the lady said Ara posted one name, one Nigerian name, put the account there and was telling them that the man, òun náà ló post here, that this person will be bringing your people in with 250,000. If not that ọmọ yẹn ó polite mi ìbá sọ pé ó lè níwọ náà. Ó gbọ́ pọ́n náà fẹ́ ṣe COS 250K. Ó dẹ̀ rí para ló gbé sí. Ó ní, "Aunty, I don't know anything about her, aunty." So she now posted it. When I saw it, now something now told me that instead of me to be looking for 6,000 to bring my brother in, since they are ready to bring them in free, and the moment they start working with the company, the company will be taking out their COS fee from their salary every month. She said that was what prompted her to make the payment. So she went ahead to make the 250,000 payment. As soon as she made the 250,000 payment into the account that I posted, they blocked her back. She said immediately she made the payment, sent the receipt, they just blocked her off that man's page. She said she now went back to her to say, "Ah, auntie, you are the one that posted here that we should be paying, that this person can help us bring. You said you know the person. I'm sure you must have done your diligence before you brought this person online to post on your work. Pé ká lọ máa sanwó síbẹ̀. Now I want to sanwó. Someone is calling me on my phone now. I guess the person wanted to say I want not sanwó owó yẹn ni o." So when she got enough in that account, she shut down the page, that very page where she says, ẹ lọ máa lọ sínú inbox ẹ, account lélẹ̀. Ọmọ yẹn nígbà tóun wá pè pé, when Esma, you are the one that posted, can I have my 250,000 back? This was January this year. Ọmọ nígbà tóun pè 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 pè, ìgbà tó yá ni ara ṣe kí ni ló ṣá òun sí blocking. Did you not hear the voice note I played now? The one I played now? She usually blocks people the moment she feels she's about to be discovered. She blocks them off, feeling untouched and insensitized to their pains. Like, what are you guys going to do to me? I am Arashow, the one and only Onigbinde Ara. Máa drag yín, máa pariwo mọ́ yín, máa drag yín. Kò dẹ̀ mọ̀ pé gbogbo dragging ọwọ́ Ọlọ́run ló wà. Àwa kan wà, ohun wa ò jù báyìí lọ. Bọ̀ kò sí tá a bá drag ẹ láyé káwọn tọ̀run má tẹ́wọ́ gbà ẹ́. Mo fi Jésù búra fún ẹ. À drag ẹ gan-an. Ò ní find it funny. Tó bá sọ pé Sẹ́ríkì ohùn, Ṣéwù voice, mo gbà fúnra mi, Àbíkẹ́ni. Tó bá ti bẹ́ẹ̀ tẹnubọ̀, gbàgbé gbogbo àwọn haters wèrè títí wọ́n ti bàjẹ́ tó ń sunkún kiri yẹn. Mo nà wọ́n lẹ́gbàá náà làwọn yẹn ṣe ń sunkún kiri. Wọn ò lè heal, wọn ò lè má sọ something negative. Nǹkan kan mo ṣe fún wọn tán fi wà bitter, wọ́n máa bitter wọ sàárè ní bọ́n ṣe wà yẹn. Mo bá wọn wí náà ni. Àyà mi mo lé ní mind ju anybody lọ. But sórí kó máa believe pé they cannot drag you. Now you see what we have done. Everybody around the world has heard about you. They've all heard about the things you do on social media, which was my main mission. My main objectives here is to ensure that we sensitize the general public about your practice, about the things you do, how you swindle people, scam people, 419 them, borrow, steal from them. You may not return the ones you have taken, but I bet you the ones that you intend to dupe again in future will not be falling into the same trap, because we have created awareness about you, Aramide. Shame ló jẹ́ fún àwọn ọmọ ẹ̀. Mi ò rí irú òbí bíi tiẹ̀ rí tó máa sọ pé Kó máa dárúkọ àkọ́bí ẹ nínú gbogbo nǹkan tó ń gbà ẹ. Tèmi sọ́nà, tèmi ló gbé ọwọ́, tèmi ló há sí. Àbúrò mi kan sọ pé èwo nínú yín ni gold yẹn há sí lọ́wọ́? Àmọ́ ìyẹn kan tá a mọ̀ lára mi dé ara show, ara olè, ara scam, ara gbéwìrì, ara ọ̀pálẹ̀mọ́, ara kára, ara burúkú, ara tí ò dáa. Èèyàn kan lèmi mọ̀, ìwọ nìkan ni mo mọ̀ tí góòlù wá sí lọ́wọ́. Tó ẹ wo gbogbo ohun tá a ti sọ lẹ́nìí, tẹ́ bá gbé wò, ṣe rí i pé there is a lot happening with her. I keep reiterating. I have reiterated this over and over again since we started the show that it is not just about you borrowing. You see, if it's about just borrowing and you returning to them, our intervention will be so minimal because tó bá yá yá sọ pé inú ẹgbẹ́nu yín sàn, but wọ́n ń dákẹ́ lórí ọ̀rọ̀ olè. Wọ́n máa ń wo olè orí ni wọ́n máa lynch ẹ lẹ́kọ̀ọ́. Ó gbọ́dọ̀ lọ tó yẹ pé kò ló tún ṣeré lè erékeré ló ń ṣe yẹn, wọ́n á ti lynch ẹ tipẹ́. Ó mọ tínú bá ń bí àwọn èèyàn, when you get them aggravated, push to the wall, wọ́n lè gádà kan ṣe ẹ́ léṣe. Àwọn olè tó ń sun lẹ́kọ̀ọ́, kí ló rò pọ́n ṣe? Ó gba ogún ní èèyàn, ó gba odidi adúrú gold 180 grams. You put the woman in depression. She's depressed. As you are saying she's talking to you, she's talking to us also, and she knows what she's doing talking to you. Whatever she discusses with you is coming back to us. Just be rest assured. And she knows the game she's playing with you, why she's still calling you, because everyone knows that if she drags you in person, if she herself should talk too much, you will eventually block her. You even told one of your people pé ṣé n sọ ohun tó sọ láàárọ̀ yìí, mo ti sọ fún wọn, but mi ìfẹ́ sọ ń bíbá. Wọ́n lọ sọ pé èwo ni gan ṣe bówó kinní kan gan náà fi rà kan fi ẹ́ lẹ̀ pé wọ́n máa wà òkè. Mi ìfẹ́ sọ. Ó tún mẹ́ni tó sọ bẹ́ẹ̀ fún. Jẹ́ kó máa rónkún ẹ̀. You see me, orí ibi tí máa wà rè ayé. I did not just choose that name pé ayé. Ọlọ́run ló gbé fún mi. Ó ní kí n máa jẹ́ ìyá ayé. Gbogbo ohun tọ́lọ́run dá pátá àtẹ̀yàn nú ayé náà ń gbé ṣe wá lórí ìjókòó tí mo máa ń wà báyìí náà ti máa wá bá mi pé Àbíkẹ́ Jagaban níyà ayé. Mo ní information, wọ́n máa gbé wá. Bó o bá bá wọn sọ̀rọ̀ tán sínsìn, wọ́n á sọ fẹ́ lómi, ẹlòmíì á sì gbé sọ fẹ́mi lẹ́sẹ̀kẹsẹ̀. All around the world, ní ìrírí ìlú tí mi ò ti lè mọ̀yàn, tí mi ò ti mọ̀yàn, tí mi ò ti ní fans all around. Someone somewhere will know someone close to me that will come and tell me the things you say. Yes, and you know, ẹnu ẹ ò dẹ̀ bò, onípatá ni ẹ. Gbogbo bó ṣe ń brag lẹ́yìn tó ń ṣe tó ṣe ń form big girl. I just want who said you are remorseful today. I say no. Everyone knows you are not remorseful. I argued it with her, like she is not a remorseful person. You have exhibited this behavior times without number online. Each time they drag you like this, you are never remorseful. Ẹjọ́ tó bá sunkún omijé ẹ̀ yẹn is to pápápá kó tún fi track the next person tó tún máa gbá, tó máa ẹni tó máa tún sensitize with emotional blackmail ló máa wá. Anytime they see you crying or pretending to be remorseful, you are only tracking the next person you can sensitize with your emotional blackmail that you will. Ó ti yes, scam again. Yes. Tára bá ń ké lọ́wọ́, ẹni tó máa wo omijé yẹn tó tún máa wò ó ṣe láàánú tó máa tún gbá òun lára máa ń sunkún fún. Ara ò ní omijé original lójú bẹ́ ṣe rí yẹn o. Omijé business tears ló wà lójú ara. Ẹ ti gbọ́ kíyàn ní business tears rí. You see when someone has tears, but the tears is not real. It is tears for business. Each time, anytime you see Ara shed tears like this, para, it is business tears. Like who else is on the line?
Ta ló tún fẹ́ tẹ́rí sí bó ṣe máa gba yín? Tó bá fi lè gbọ́ pàrà ń sunkún pò fún lákàṣìfù tí ẹ ta bank account á ya, góòlù á mísì, owó àsọnù. Ara ò ní original tears lójú ẹ, gbàgbé wèrè. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ara ò ní original tears. Tára bá drop omijé, ó fẹ́ enter ẹ̀. Tó bá ń gbọ́, ó fẹ́ enter yín ni o. Ìyá Subairu, ó fẹ́ enter yín ni, ó fẹ́ enter yín ni o. Ìyá tètè palẹ̀ mọ́ báyìí. Bó ṣe ń sunkún ni kí wọ́n ṣáà máa palẹ̀ mọ́ ẹrù ẹ, kó máa ṣe báyìí. Bó ṣe ń sunkún ni kó máa palẹ̀ mọ́ ara ẹ, kó máa para mọ́. Fraudulent tears lára ní, scammed tó ti yé yín. Fraudulent tears, ara ò ní original tears. Tára bá ń sunkún fún yín, tó bá jáde, tó bá tan cyber sí yín, tó bá rórúkọ ẹ̀yin tẹ̀ ń wo omijé òun yẹn, ó ti pick ẹ̀yin tó máa sensitize, ó ń lọ sínú inbox yìí nìyẹn. Àǹtí, ẹ ṣé o, tí iná ò ní bàjẹ́ lágbára Ọlọ́run o, ẹ ní fojú sunkún o, wọn ò ní gbọ́kọ yín o. Ẹ wo ojú mi rí, sister mi, ẹ lè understand. Àṣẹ rí àwọn obìnrin a gullible gan. When we are beating one man like this because he's hurting us, we are ready to help our friend beat our own too because he's hurting her. You are not there, but it is the story your friend tell you. You are just ready to beat him with her. So that you see, and I call it transferred aggression. Beat your man, the one wey I offend you inside your house, curse and do anything wey you like. When it comes to your friend, people like Ara, think twice before you get involved. Because the only way she can enter people is to lie to you that she's being depressed by the father of her kids. Yes, things happen, but you see, with everything we are seeing online, when a woman behaves like this and the man have to wake up to debt, gbèsè lẹ́nì, gbèsè lọ́la, gbèsè lọ́túnla, ṣé kò ní sá lọ? Òun gan máa ya wèrè mọ́ ẹ lọ́wọ́ pé ṣé wọ́n lọ́ni kó wá báyé òun jẹ́ ni. Òun náà wá àwọn ìwà tó hùn sí ẹ pé because ìwọ ìyàwó tá à ń fẹ́ tẹ́ pé gbogbo ìdọ̀tí ayé ló ti fi yí òun, káwọn ẹlòmíì pé òun Orlando ayé yín ò ní dáa, tẹ́ bá fẹ́ ṣòfò pẹ̀lú àwọn ọmọ yín, tẹ́ bá fẹ́ gbọ́mọ sí gbèsè yẹn, ẹ sọ Fárámídé kó sanwó mi lẹ́nìí lọ́la lójoojúmọ́. Ta ló máa gbọ́ èpè tí ò ní lọ san gbèsè? Irú ìwà tárámídé ní nìyẹn. Anytime you see her shed tears, as you are offering her handkerchief like this, just throw ìpàkọ́ ẹ̀ báyìí. Sorry oh, sorry, sorry, my sister, I will see you later. Okay, I want to quickly go and pick my children from school. Let it end there. They say in her children's school, what did the woman say the school is called? Be only spring something, be a spring fountain spring. Only virtually all the parents in that school, Lara ti yá owó lọ́wọ́ wọn tí ò dẹ̀ dá padà. She practically approached them to say, "Oh, can you please borrow me? Please, I will give you, I will give you, I will give you, I will give you. Please, just give me, quickly give me, just quickly give me just $100. Ah, I forgot my purse. Ah, thank you, Mommy Jojo. You just a fine. See as you are beautiful. I like you for one thing. Oh, your trainers is nice. I like your hair. Where did you do it?" You know, people like that, that they are just like this at you. Clingy, clingy, farming you. Mommy, ah, Mommy, tell me, Mommy, tell me, ẹ dúró dè mí, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ jọ̀ọ́, jọ̀ọ́, máa gbé, mi ò gbé mọ́tò wá, mi ò gbé mọ́tò wá. Tiẹ̀ ta tó bá dúró dè, wọ́n ní kò sẹ́ni tí ò lè yáwó, wọ́n ní gbogbo parents school pátá ní ara ti yá owó lọ́wọ́ ẹ̀, kì í sì dá padà. African shop ńkọ́? Wọ́n ní tẹ́ bá African shop, tára bá ti débẹ̀, òun ló máa bẹ̀rẹ̀ ìgbín mélòó ló wà nínú eléyìí kò kún. Ṣé jumbo pack ni àbí mini pack ni ìgbín yẹn? Wọ́n ní tẹ́ bá ṣe ń dá lóhùn tẹ́yìn ṣọ̀rọ̀ ajé ló máa gbé ògúnfe ló máa. Wọ́n ní tó bá kó gbogbo ẹ̀ tán, tẹ́tí dì sí báàgì tẹ́ ń ṣírò. Oh my God! Ẹ wo Mummy Jamil, mi ò mú pọ́ọ̀sì mi wà láìtàláì. Ah, Ọlọ́run ló kó máa ṣàánú mi. Ẹ̀yà mi, ìrònú yẹn pọ̀, mo ti depress. Mo pẹ́ kí n tó sùn lánàá lórí ọrọ̀ ajé. Ṣe bí mo sọ fún yín pé mo lọ fún event, àtọwọ́ yẹn àti gbogbo ẹ̀ ẹ níbi pé mo gbàgbé kemi sínú pọ́ọ̀sì. Ṣe rí pé story upon story. Ẹ wo, mo fi ọlọ́ ẹ sáré bá mi pé cab. Oh, ẹ má worry, màá ṣe cab lórí fóònù mi, mo máa bá yín mu wá nísinsìnyí. Èló lẹ pé gbogbo ẹ̀? $180. Mò ń bọ̀, ẹ jẹ́ sáré lọ mú pọ́ọ̀sì mi lé. Wọ́n ní tó lú ayé bá ya dànù, that is the end of your money. You hear me so? Wọ́n ní that is the end.
Wọ́n ní àìmọye African shop tí ara ti jẹ gbèsè tó máa ra nǹkan tó wọ́n ní kò yé má gbàgbé purse. Ẹ̀yin náà gbọ́ ṣe ro ayé ṣe rí. Ọlọ́run má jẹ́ káyé mọ̀ nǹkan burúkú. Ṣe rí, òun lè máa rò pé òun ṣe àṣegbé. In her head, she'll be thinking, "Oh, I'm always getting away with it." But you see, you never you there's likelihood that one will never notice when small causes, little little causes, started taking negative effect in your life. You will think they are natural challenges of life. No, they are actually curses that is placed on your head by the people that you have stepped on their toes here and there. Ó ń ṣe bí ọmọdé, wọ́n lọ́mọdé ò mẹ́là, ó lóun mẹ́là kàtàkàtà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ara ṣe rí. Èpè díẹ̀díẹ̀ báyìí ẹ́ òun ló máa ń jáyàn. Èpè lẹ́nìí, èpè lọ́la, ó wá rí pé òun ṣẹ̀sìn títí ẹ̀ ń bẹ wá pé kí ló ṣẹlẹ̀. Ara inú ilé ni kò wọ̀ padà, kó lọ túnú yẹ̀wò ẹ̀ wò pé kí ló ṣẹlẹ̀, ta ni mo ṣẹ̀, ta ni mo gbówó ẹ̀ lọ, ta ni mo jẹ ogún ẹ̀, ta ni ò fún mi ní nǹkan tí mo tẹ ogún ní ẹ̀ mọ́lẹ̀. Bíra ẹ fúnra rẹ, search inwards, check yourself. There's what we call self-evaluation at times. There are periods when we just sit down and you see, I just told you one about myself now, like all these weary people tó máa ń pariwo Àbíkẹ́, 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 Àbíkẹ́. Àwọn mi ò normal. Àbíkẹ́ dẹ̀ máa gbọ́ pé ẹ̀ máa fún ìyá ẹ̀ jẹ. Ṣé rò pé mi ò mọ̀ pé wọ́n normal ni? Èmi náà fi wèrè wọn exercise wèrè mi gbà mí ní ṣó ti tán. Ṣọ́ láwọn ya wèrè ní ẹja àjọ máa fira. But tó bá dójú ọ̀rọ̀ gángan, máa wọ̀ pé ok, mi fẹ́ fi wèrè wọn exercise tèmi mọ́. Jẹ́ kí kálukú jókòó lórí ọwọ́ ẹ̀, mi ò fẹ́ wàhálà. Mi ò find ẹ̀ fún ọ́nìmọ̀ because wọ́n á báyàn lórúkọ jẹ́ jìnnà. Ibi kọ́lẹ̀ ti gbọ́ tán ni mo gbé wòwò ọba jáde ni. Àwọn olórí burúkú mi tó sọ wà lórí láì bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé yàláyà yín ò lè challenge ẹ̀ rí evidence fún wa di ọ̀la? Adé kóòtù kóòtù béèrè wọn rí. Ibi kọ́lẹ̀ ti gbọ́ oríṣiríṣi nípa Àbíkẹ́ yìí ni. So tẹ bá ní kẹ́ máa bu àwọn nǹkan míì gbà mí pé kẹ́ fi react, ẹ báyé jẹ́, ẹ fi ìbínú yẹn náà, ẹ wá dàbí ẹni tó sọ nǹkan yẹn ń pa yín, ẹ wá bọ́ sí equal equal. I know there are a lot of things going on on social media, people fabricating lies, you know, the way they will put it on your head without evidence. You will be shocked. They even use AI to create some. Tọ́ tí photoshoot mi náà fún yín kẹ́ oríṣiríṣi. But there are some that you know deep inside you pé o ṣe kíní, ṣe kí n stop, kí ló mú mi ṣe, báwo ni màá ṣe ṣàtúnṣe. That you just have to do check and balance on yourself. That's what I'm saying in essence. Nínú ara ẹ, ara ó mọ̀ quite well that everything alleged against you, 94% of them, you know they are true. I have also played, stamped dated evidence, voice note, pictures. I've brought them online since we started this course. Nothing has changed. Auntie Enny's gold is not coming out. Auntie Enny's gold is in Indianapolis. I said it a few days ago. It is in Indianapolis where you used to live. Let your conscience prick you. Yes, I said what I said. It was not lost. It cannot be a coincidence pé earring, the Maroto earring got lost and the full set also got lost by only you, Ara. And this is not the first time people's jewelry are getting lost in your hands. How could you be borrowing valuables only for you to come back and tell the people that owns them that Motisono? How many of your personal stuff have you lost? How many of the things you invested in have you treated with such carelessness? It's just like you're holding, it's just like you are holding bills of dollars. And you're so excited, so happy about it that you are able to achieve this. This is words of cash with you. And then you suddenly decided to throw it carelessly somewhere, either on the sheet or the back of your pot, or just throw it in the bathroom, and then you turn your back on it and walk away. Only for you to say, oh, I left that my words of cash there. Let me go back. Is it possible? Something that made you happy? Something that infused happiness, real joy into you is what you will now throw away to now come back and be. When you see things that are not normal happening to you, beautiful things, I mean, beautiful abnormal things, undeserved luck, do come our way at times that you just want to wrap it to yourself like, ah, oore ni mo rí gbà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ góòlù ṣe rí. Wọ́n gbé gold 180 something gram fún ẹ or thereabout. And you said, ọwọ́ tèmi ló há sí. Irú ẹ̀ tán bá ná ẹ ní $100 cash, tó bá réyàn fún ẹ ní just mẹ́ta péré, which is just $300. Ó ní kó pọ̀ mọ́bi tí $1 wà. Irú yín máa ń dì mọ́ pé irọ́ o. So ó mọ iyì yẹn. But ó mọ iyì góòlù onígóòlù tán gbé fún ẹ. Ìyẹn ló decide láti sọ síbi tó wọ̀n ẹ. Then òun parọ́. Yeah. Ó mọ ibi tó wà. Ó tag seller yìí. Seller Sim Jewelry kọ́ ló ní, Sim Gold kọ́ ló tà. Why would Sim Gold sọ pé àwọn làwọn tà fún ẹ? Let me read Sim Gold comment again. I have the same gold that I want her to advertise for me. And she said I should not worry that she has the same ma. It is still the same question. You cannot have the same gold and you did not post your own before you posted her as one. I went through all your page, Sim Gold. You cannot have the same gold and refuse to see. Your wall is here. I'm going to open it to people. Except that you just want to post it after now. Wait. You can't say you have the same gold, but you refuse to post the one you have first and tag it before then, only for you to say you have the same gold now that I'm mentioning you. This is your page, Madam Sim Gold. This is your page. You posted Ara. I'm coming. We are going back to when you posted Ara. That was July. Follow me, people, on our page. To those of you that are smart, follow me, come with me to our page. That's 2 weeks ago. Let's go back to when she posted Ara. We are going to look for the gold when she posted Ara. That was July last year. So let's go back to when Sim Gold posted Ara. We are going back there, everyone. Let's go. If you have the same gold and you told Ara, you said you have the same gold that you want her to do advert for you, but you did not put your own there to market it very well long before Ara's own came. You did not say, people, I have this gold, though, come and buy from me. You see, when you post the one that Ara is wearing where she was dancing, it is also all then, they're telling me on this journey. Let's do it together. We are going back to last year, July, on Sim Gold wall, because Sim Gold just left a comment now that I have the same gold that I wanted her to market for me. But she said I should not worry. I should use her picture. Now, Sim Gold, under that post, did you comment that we still have this gold in case you want this kind of gold? And after you posted Ara, did you now bring out the same gold the next day or 3 days after Ara wore her own to say, this is the gold? That gold is not on your wall. Sim Gold. If you say you have the same gold and you ask, I mean, guys, let's be logical here. Sim Gold Jeweler just commented here now that she has the same gold that she wanted Ara to brand for her. But she did not post her own very one there. She also did not post her very one, her own, the day after Ara wore that one to say this gold is available. Why did you keep it indoors? Why did you not say in public that we have this gold even after Ara has put that one on? We will expect you as a gold jeweler to say, Ẹ jẹ́ ká máa connect one pẹ̀lú two, everybody. She said she has the same gold. But you didn't put it out for people to come and buy a day before. You see, our gold jeweler, wọ́n máa sọ pé it's going home. How can somebody be your jeweler? And then you did not say it's going home. This is when the story would have made some sense, madam.
You did not say it's going home to the owner. A máa gbọ́ tó máa sọ pé going, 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 bye to mama in US, bye to mama in London. Now we are trying to showcase our common sense here. You did not post that very one. There was no picture of that very gold Tiara wore that you say you have that very gold before the day you posted Ara's video. Now, after Ara put it on, you see, when I buy gold from Ore Naomi, anybody, they will say, back to Abike, patronize us. Most of my jewelry, I got it from Ore Naomi. They will say, patronize us on this very one. They will put my picture there. Now, you see how we are linking 1 plus 2. I don't want to talk too much, my madam. I'm not alleging you of anything here. Do you understand? But you see, let's be logical. Let's play some common sense. How you have the same gold that you told your brand ambassador to market for you. You did not put your very own out a day or two before Ara wore that one that you tag yourself to, which is not yours. Now, after Ara displayed that very one that you tag yourself as a plug, you still did not put yours on the tray on the picture the next day or 3 days after to say, we have this very gold. Are you selling it behind? After Ara wore it, did she bring it back to you? Did something happen there? Was it transferred to sell it off? Something somewhere is not adding up, madam. I'm sorry. I'm not alleging you of anything. We were only trying to, add the dots here. You said the same stolen gold have not been posted on your wall, the one that you said you own. That is your response here. Don't remove your comment. You said you have the same gold you wanted her to brand for you, to promote for you. But you knew quite well that the one that you tag yourself to as a gold plug was not bought from you. And neither did you post your own original one a day before or the day after Ara wore it, that it is available, knowing that she did not buy that one from you. You only wanted to use her video. But where is your own posted after she wore it? You don't get my question? Ẹ jọ̀ọ́, ṣé kí n sọ ṣó ọ̀rọ̀ mi make sense? Am I making some sense to you on Instagram? Am I making some sense to you on TikTok? Am I making sense on Facebook? Ṣé get nǹkan tí mò ń sọ? What she's saying does not make sense at all. She has destroyed her brand. Obviously, you didn't know where the gold Ara put on comes from, but you still tag yourself as a seller. Madam Jeweler, your ways are not pure. I'm reading our comment here. Ẹ̀yin kọ́ lẹ ní gold. Ẹ sọ pé ẹ fẹ́ kó bá yín tarú gold yẹn gangan. But tẹ́ bá fẹ́ kó bá yín tarú gold yẹn gangan, ibo lẹ post titi yín sí kẹ́ tó gbé titi Ara burúkú síbẹ̀? Nígbà tó wà wọ̀ tán, tẹ́lẹ̀ mọ̀ pé nǹkan lẹni títí ọrùn ẹ̀ tó wọ̀. Ibo lẹ wá gbé tiyín náà sí lẹ́gbẹ̀ẹ́ àbí tẹ post lẹ́yìn yẹn pé ẹ wá rà lọ́wọ́ wa o, àwa náà nírú nǹkan, àwa la tà o, patronize us o. Ẹ wá gbé tiyín gangan sórí tray. But that picture is of your own, the one that you said you wanted to sell, you wanted her to promote, it's not on your wall. So now, where did the gold go after Ara used it is the question. I'm not alleging you with anything, madam. I'm just mo kàn calculate dots mi ni. Do you understand? So don't take that personal. I've told you to call me because it's not just adding up. I decided to do this because I have tried to brief people before that Ara sold this gold to some people tó ń ta gold. Mo ti sọ àbí pé Ara gold yóò sọnù. Ìgbà tó bọ́ tèyí tó fi wá ń ṣépè pé ẹ tí kinní kan kò ṣe gbé ara ẹ̀ ṣépè tọmọtọmọ kóun ṣe gbá pẹ̀lú àwọn ọmọ kí nǹkan kan ṣẹlẹ̀. She knows what I'm talking about. The gold was never lost. I'm not trying to guilt trip her, but she knows that the gold did not go anywhere. Ó sọ dowó ni. And ẹ̀yin náà tẹ́ ẹ bá post ẹ tẹ́sí mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ ta, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ju nítorí brand ní. But tí gold bá ń sọnù, tẹ̀yin ń tag ara yín sí gold tó sọnù, tẹ́ ẹ̀dẹ̀ ń ṣẹ̀yìn lẹ́tà, tẹ́ ẹ̀dẹ̀ mọ̀ pé ẹni yìí èèyàn tó wà dubious ni. Ó ṣọyẹ yín tó bá dọ̀rọ̀ ọlọ́pàá lẹ́nu, ẹ mọ̀ pé ẹ máa wà involved, correct? Tọ́lọ́pàá bá dé, tó bá di case, You claimed to have sold the gold that she stole from Auntie Enny. Then Olopa will call you to come and say your own part of the story because you tag yourself as the plug of that. Did you sell it to her? If you don't sell it to her and you claim to be the plug of that very one she wore, then where did the gold go after she wore it? Does she pass it back to the person that claimed to be the seller? Or did you find buyer for it behind the door? What happened to the gold? This is tó bá the police case. You tag yourself as the plug of that gold. Kan tó mú ibi tó ta sí, kan tó lọ bá sell it off anybody. Wọ́n á wá sọ́dọ̀ yìí. Àní mo rí pé ẹ̀yin náà ẹ̀ ń follow sell it off. Ẹ wà lára àwọn follower sell it off. Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Seriously, I don't want to talk.